Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ségiri làgìrì ọ̀làgìrì kàkà tí gbẹ́dùn bọ̀. Kìnìún ojú àbájá irúnmọlẹ̀ tí gbẹ́nu àfin. Ọláìwọlá.
Tìrì lákọ́, ikàn tìrì wẹ̀wẹ̀gẹ̀, ìkọ́ńkọ́sẹ́ tìrì pẹ̀kú, ìwọ̀ tìrì pẹja, ọkàn bàbà tìrì fún olóko, bí ọmọ kékeré, bí ọmọ bẹ́ẹ̀ jẹ́.
Ẹ kọjá ibẹ̀ o.
Àjàngó yẹn ti bẹ́ẹ̀ yẹn àjẹwò.
Lórí oyè bí 30 ọdún, mo fi kọ̀ọ̀kan lẹ̀ nípa àwọn olórin wa. Kí ni tí ń sọ fún wa láàrin ìlú? Kí ni ọ̀rọ̀ tẹ́ ń sọ fún wa? Àwa náà wá mú lò. Ọkọ̀ ò gbọ́dọ̀ jáde kó máa mu sìgá. Ọmọ ò gbọ́dọ̀ jáde kó máa mutí. Ọmọ ò gbọ́dọ̀ jáde kó má ṣe bí ọba, kó má hùwà ọba. Tí ẹ bá ti gbélẹ̀kẹ̀ sọ́rùn, tó sì gbélẹ̀kẹ̀ sọ́wọ́, tó mọ̀ ọ̀pá dání, tó sì mú ìtẹ̀ dání, ó dẹni ọ̀wọ̀. Ìjẹ́ bẹ́ẹ̀ là ń ṣe? Ọ̀pọ̀lọpọ̀ ò ṣe bẹ́ẹ̀. Ìjọ dáa kọ́ máa lọ sí ibi tẹ́ ilé ọtí kó mu tí ó kọ́ máa jáde. Gbogbo àwọn olórin tí ń kìlọ̀, kì í ṣe àti bẹ́ẹ̀ náà níjọba. Ìjọba tó bá sì fẹ́ kí ìjọba òun dáa kó múnádóko, ó láti máa tẹ́tí sí tiẹ̀ ṣe. Ẹni tó ń ṣèyàn jù ní gbogbo olórin ní gbogbo Nàìjíríà yìí, nílẹ̀ Yorùbá ló wà. Kì í ṣe pé wọ́n kàn ń tí ó ń tìyàn lásán, wọ́n ń gbógun tí èso ògùn rẹ̀ fún. Mo wá rò pé àwọn kan wà tọ́lọ́run dá lásán yẹn láàrin wa. Iṣẹ́ tọ́lọ́run yàn wọ́n fún ni pé wọ́n máa mú ayé wa dá, táyé ọmọ ọdún. Pé Máyégún yìí kì í ṣe pé a kàn wọ́n lórí. Ó wà ní òwe Johnson. Kí ni Máyégún dúró fún? Ẹni tí ó máa sọ àwọn ọmọ tó ń ṣe àwọn tó ń gbé jáde, màá máa wò ó, màá máa kọ́lẹ̀. Tó bá dòru, àwọn ìbò ní kíní kan tẹ́ ń pè ní mixer, tó bá fẹ́ gbé instrument tó fẹ́ gbé yàtọ̀, vocally, ọ̀rọ̀ tó lórí sọ tó ń kọ, yóò yà sọ́tọ̀. Ẹ wà yílẹ̀, ọ̀rọ̀ tó ń sọ yẹn, tí Wàsíù bá ń kọrin, ìlú rẹ̀ ò ní bo orin mọ́lẹ̀, orin rẹ̀ ò sì ní bòlù mọ́lẹ̀. Bí ó ti ń lùlù, ó ti ń kọrin. Bí Ọlásùnkànmí bá ti ń kọrin, bẹ́ẹ̀ ni onílù rẹ̀ ó máa pòwe fún yàn. Bóyá ẹ mọ̀ pé wọ́n láti gbogbo ẹ̀ láti dọ́gba. Olórin ni ó máa kọrin àti ẹ̀dùnkọ́ tó kò ní lé nítorí pé ìlú tí wọ́n máa lù gbogbogbò lókè kọjá Ọlọ́run wá fi bẹ́ẹ̀ kó ló ṣe ṣe ọ̀yà lẹ́nu. Màá fi ṣàpèjúwe àwọn olórin mi. Mo wá rí pé ó kó ojú òṣùwọ̀n kílẹ̀ Yorùbá ká máa ṣe ògo fáwọn ọmọ wa tọ́lọ́ ń kẹ́ wọn tó bá.
Ají ṣe bí Ọ̀yọ́ là rí. Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Ají ṣe bí Ọ̀yọ́ là rí. Ṣìyànbọ́lá Olúwẹ̀wù Ádìgbòlù olùkọ́ Àtibá òkúta méjì bàbá ìkúrọ̀ ṣọmọlẹ́yọ̀ mi yọ̀mí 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 yọ̀mí. Ọmọ ọwọ́ gbọ̀gbọ̀rọ̀ tí ọ̀pá ẹ̀ lọ́rùn yọ̀mí. Tó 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 láyíwọlá àkọ́bí adé mìíràn jùlélé jùlélé èkúté ilé jùlélé ológìní ẹ̀sán fún. Tó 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 láyíwọlá àkọ́bí adé mìíràn yóò jẹ gbèsè kún gbèsè ní aláàárù tó lóun wọ́n kọ́ balẹ̀jọ́ yóò jẹ gbèsè kún gbèsè ní. Tó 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 láyíwọlá àkọ́bí adé mìíràn ọwọ́ wa ló dé sí ìwé tẹ́ ẹ kọ́ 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 tẹ́ ẹ sùn tẹ́ ẹ wó ọwọ́ wa ló dé sí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.